Nínú ọ̀nà tá a máa ń gbà báwọn aládàáda lẹ́nu, òun náà ní kí ni? At-tahdhiru minhum wa raddu alayhim. Ẹ̀wọ́n àwọn èèyàn against wọn, ẹ sì ṣe rọ́dù fún wọn, wọ́n bá sọ tí ọ̀dà, wọ́n bá ṣe tí ọ̀dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ṣe ń gbọ́ láàárọ̀ ìdí kanú ọmọ ìyá wa, kanú àwọn stars wa tí wọ́n sẹ́ndì ẹ̀sìn mọ́jùmọ́ àkàntà wa ni ẹ̀rí tó ń gbọ́ pé ẹni tó kọ́ ṣe bídíà, tó sì jẹ́ bídíà, tó ṣe dáadáa níbi bídíà, Umar ibn al-Khattab ni gé bídíà ni, ó sì múra kankankankankan.
Tá a bá wo olórí oníbídíà nínú àwọn sọ̀hábà, a lè divert sọ́dọ̀ Umar ibn al-Khattab. Tá a bá wo olórí oníbídíà nínú àwọn sọ̀hábà, a lè divert sọ́dọ̀ Umar ibn al-Khattab. Tá a bá wo olórí oníbídíà nínú àwọn sọ̀hábà, a lè divert sọ́dọ̀ Umar ibn al-Khattab.
Bẹ́ẹ̀.
Nítorí wípé
Lọ́nà wo ló fi jẹ́ oníbídíà?
Oníyànjú bídíà, àwọn oníbídíà tó bá ti pè yẹn ní alul bídíà, kéèyàn mọ̀ pé àwọn oníyànjú ni wọ́n bá rí.
Táwọn fẹ́ kí nǹkan
Táwọn fẹ́ kí nǹkan bàjẹ́, alul bídíà. Òun tá a bá wo àwọn àyà kan náà Al-Qur'an, àfa Umar ibn al-Khattab ní tí gbogbo wa gbọ́yé nínú tàn, Al-Qur'an ò sí lódìdí ńgbà títí Ànábì fi lọ. Òun ló wá bá Abubakar ipe bí àwọn èèyàn ṣe ń kú, àwọn hufazul Qur'an, Bí wọ́n ṣe ń lọ yìí tán kú sógun yìí, ó ṣeé ṣe kíkiní yìí sọnù.
Kìíní sórí yìí.
Abubakar kọ́kọ́ takú
Ànábì ò
pé ntánà bí o ṣe ni ò ní ṣe súnà nìyẹn. Ńgbà tí Abubakar rí pé bọ́rọ̀ yìí ṣe ń lọ, Wọ́n ó ṣeé ṣe kálukùránì yìí má sì mọ́, ó padà tẹ̀lé ọ̀rọ̀ bídíà wípé ẹ̀ẹ́dí àṣẹ bí ànábì ò ṣe ṣe, àmọ́ kọjá sí wípé ìmọ́lẹ̀ tó fi lẹ̀ òun náà là ń tàn.
Wọ́n kú tọ́hún. Tán.
Wọ́n wá kójọ sójú kan. Usmanu òun wá fi owó ó fi gbé bídíà lárugẹ. Usmanu òun wá fi owó ó fi gbé bídíà lárugẹ. Usmanu òun wá fi owó ó fi gbé bídíà lárugẹ.
Kí ọmọ pé Umar ibn al-Khattab lè ń bídíà, bí báyìí èèyàn bá ti dàrú, alùkìyàmọ̀ rẹ̀ ṣe kí ni ó fẹ́ forí sọgbó. So bẹ́ẹ̀ bá dákàmọ̀ ọ̀rọ̀ pé àwọn iláwà ní ìbáfẹ́ kan sánmà, kéèyàn yọ kòkòrò wúra sọ kó kágbádá sọ kó kó sẹ́sí bí ẹni ọ̀sẹ̀ kí ni o, bí ẹni ọ̀sẹ̀ bandage accident fún. Ṣe ìyẹn kọ́ ni àlámọ̀ tá a fi ń máa fa bó jẹ nkánú bí ayé bí alẹ́ apọ́nmẹ́ta ọwọ́ awú gọ́gọ́gọ́ rí, ọ̀n fi sọ́tún, ọ̀n fi sósì, ọmú pọ̀ padà ní tí òjò tán fúlàní bí ìdá màlúù. Gbogbo àwọn eléyìí àrùn lásán ló bá dé. Ìmọ̀ dúró sẹ́gbẹ́ kan, àrùn wọn dúró sẹ́gbẹ́ kan. Máa sọ rọ́bìṣì jáde lẹ́nu, àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ò sí ẹ̀mẹ́kọ̀ dání, tí ò mú làákàyè dání. Ábà so ìmọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn bídíà máa ṣokùnfà kí bídíà ó máa spread, á sì fa kí súnà ó máa sá kó máa pamọ́. Tó bá yá, àwọn èèyàn onímọ̀ yàtọ̀ láàrin súnà àti bídíà mọ́. Kódà ń gbọ́ bá yá fẹ́ mọ́ ẹni tí ó mọ̀ yàtọ̀ nípa ẹ̀. Wa taqarrara inda humumil muslimina anna al-haqqa huwa al-batil. Nígbò báyá yóò padà wá fẹsẹ̀ múlẹ̀, yóò rí díjòkó láàrin majority àwọn mùsùlùmí gan wípé ní tó jẹ́rọ́ òun lòdodo, ẹ̀rí ní tó jòdodo òun náà ní kíni o, wa anna al-batil huwa al-haqq, ní tó jẹ́ irọ́ òun lòdodo, ní tó jòdodo òun nírọ́. Fa idha unkira alayhi shay'un min al-bid'ah, tí wọ́n bá wá tẹ́nìkan bá wá takò wọ́n lórí tí wọ́n ń ṣe tó jẹ́ bídíà tí ọ̀dá, qalu hadha yunkiru dinallah wa sunnata rasulihi sallallahu alayhi wa sallam. Wọ́n ní ẹmọ àwọn ọ̀daràn yìí o, wọ́n tún dé o, ẹ̀sìn Ọlọ́run ni wọ́n ń takò, ẹ̀sùn náà nẹ́bí náà ń takò, láìsí mọ̀ pé èyí tó ń ṣe ní kìí ṣẹ̀sìn Ọlọ́run, èyí tó ń ṣe ní kìí ṣe súnà tànàbì sallallahu alaihi wasallam. Ní tó takò ẹ̀sìn Ọlọ́run, tó takò súnà nẹ́bí ni. Irú ẹ̀ wá wọ̀ bẹ́ẹ̀ láwùjọ rẹpẹtẹ. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ wí? Ẹ̀rí, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ wí? Bí ẹ̀ bá ṣe àrí gbogbo ẹ̀sẹ̀ ìrírí tọjọ́ bí ànábì sallallahu alaihi wasallam táwọn èèyàn láwọn ń ṣe láfi máa ń sọ fún wa pé aklan wa shari'an, àti làákàyè ni àti ṣẹ̀ríà tó wá látọ̀dọ̀ Ọlọ́run àtànábì ni, kò sí ìtó fàyè gba kéèyàn máa celebrate ọjọ́ bí ànábì. Bẹ́ẹ̀ ni ìdáwí yẹn lómi ó tún gbọ́ mílẹ̀ kiri sí ní yàrá tí ó dùn mímọ bomi jẹ ẹkún wọlọmọ omi pọ̀ lójú rẹ ni ìyẹn ni Amazon tá a sọ yìí. Ẹni bí ó sì ní í ṣe yìí ní èpè ní ó kì mọ́lẹ̀ tí ó mọ sẹ́ ramúramù ní adé nǹkan ọ̀bá làákàyè mu, kò bẹ́sìn Ọlọ́run awwalan, Ọlọ́run ọ̀sọ́, ẹlẹ́kejì ànábì ọ̀sọ́, kò sí gbogbo wọn sàábì kan tó ṣe irú ẹ̀rí láyé. Sóúnjọ mọ́lúdì ọkọ bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tí èsẹ̀ ní bí ẹni èèyàn bí èèyàn bẹ́ẹ̀ bá mọ̀tẹ́ ẹ̀jẹ̀ ká fún yín. Àwọn mọ̀lẹ́ wọn bẹ̀ẹ̀dì yóò náà Fatimi yóò náà Kọ̀rọ̀mtì yóò àwọn àtàkọ́ dá mọ́lúdì ilẹ̀ nìyẹn ẹ̀rí. So mi ọ̀nà sì ti lè mú ọ̀dọ́ náà sọ́ra wọn ti mú ni wọ́n sì lẹ́ni àjọ àfikà jù bàbá ti ju wọn nímọ̀ pé yẹn ń dára kára bí ìbá wa ṣe bẹ́ẹ̀ jàmá sọ́ọ̀mọ́ yín tí wọ́n ti kú tán ti fi kú ságbà yín bí ọdún 10, ọlọ́dún 5, ọlọ́dún 8, ẹ́ ní wàdíjọ́ kan tẹ́wàá rántí ọjọ́ bí wọn tẹ́wàá máa gé kéèkì pé happy birthday to you, Ọmọ Ọlọ́ládé, happy birthday to you. Wọn alẹ́ ní tẹ́yìn sọjọ́ òbí fún kọ́ wọn láti bí ọdún 8 ló ti kú. Sọ́dún bá kú ọ lọ́wọ́ àtẹsẹ̀ mọ́ra wọn báyìí jàmá, wọn ó gbé ọkọ̀ jáàrò. Bí wọn ìborí èèyàn bá wá jí kí ni o, làákàyè bá wá ń ṣe skọ́skọ́ fún èèyàn jàmá. Ẹ mọ̀ lẹ́yìn sọjọ́ òbí ànábì sọ Ọlọ́run fẹ̀mí gbogbo Kẹ́mi gbogbo ni, àbí kílẹ̀ lọ́dọ̀ sí kíní kílẹ̀ lẹ́yìn sí. Kéèsì ọ̀tọ̀ ní ká dúpẹ́ bọ́lọ́mọ bá rán òjíṣẹ́ wa sí wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ yìí ní jama ń bẹ lára ká gbọ́n tó sọ, ń bẹ lára ká máa tẹ̀lé lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sọjọ́ òbí lè ní bàbá ní súnà ànábì lè yìí lódodogun yóò dogun. Wọn ní kí ni bàbá ṣe sọ́nà yẹn ni, bàbá ṣe sájíyà ni, bàbá ṣe sáṣe kíní kan ni. Ọ̀rọ̀ wa fẹ́ ṣe mọ́ ilá pé yóò tó nǹkan, yóò tó nǹkan, fìlà àwọn ará bí wá kù pẹ́ kí ó kù pẹ́ kí ẹ̀rí. Kéèyàn kan ra mọ́tò nú ọmọlẹ́bí yín kókè gbogbo wọn jọ péjọ Sunday tí ń bọ̀ wáyé o, ẹ̀rí bí Sunday tí ń bọ̀ wáyé o, bóyá 30th of kíni o, January, mo fẹ́ kẹ́ ẹ wá bá mi ṣe kíni o, ẹ wá bá mi ṣàjọyọ̀ mọ́tò mi, ẹ wá bá mi dúpẹ́ fọlọ́run tó jogún mọ́tò náà fún mi. Kan wá data poli ìbò jọ̀mọ́, kó wá nítorí ẹ̀kọ́ jẹun sí lọ́rùn, ẹmu tó da tọ́lọ́mọ bá ṣe láàlí fún yín, ẹ gbádùn ara yín, ká tó wá lè ṣàdúrà kẹ́ tó wá bá ń wo mọ́tò náà. Nígbà wá jẹun tí kálukú pé tójú mọ̀lẹ́bí pé àtàwọn ọ̀rẹ́ àtàwọn ojúlùmọ̀, wọ́n wá sí tapoli, wọ́n sí kọ́fà lára mọ́tò. Nígbà wọn ò rí mọ́tò náà ní kíní o, kò ní mẹ́rọ̀ méjèèjì, tẹ̀gbẹ́ ọ̀tún àti tẹ̀gbẹ́ òsì. Wọ́n ní tọ́ àkànwó mọ́tò tó lọ́ra ní oníbẹ̀ẹ́ ni tí ò bá sí mẹ́rọ̀ oníkí mọ́tò mọ́rin, kò ní kí mọ́tò mọ́rin lóòótọ́. Àtúnwo gíláàsì iwájú, gíláàsì ẹ̀yìn, àrí pé kò sí kankan bẹ̀. Ẹ full light títí wájú àti tẹ̀yìn, ẹ kò sí. Ábà àtòríṣiríṣi bọ́mbà wájú, bọ́mbà ẹ̀yìn, kò sí kankan nínú méjèèjì náà. Sọmọ pé táwọn mọ̀lẹ́bí rẹ bá gbé ọ jàmá, wọn ó gbé ọ kọjá bí tó gbà lérò. Ẹ̀rí bàbá wa ní eléyìí ta nẹ́bí ni, ẹni ò tó nǹkan, eléyìí ta nẹ́bí ni, kì í sọ̀rọ̀ yẹn, ànẹ́bí ṣe kì í sọ̀rọ̀ yẹn, kìnìkan kìnìkan. Ńgbẹ́ lómi ò tiẹ̀ sọ̀rọ̀ àìmọ̀ kan, oníkàlùsùn lè sọ̀rọ̀ yẹn. Mo ní à ìwọ ti kú tán, ò tí ì sin ọ ni. Al-muslim la yakunu musliman abadan illa bi sunnati nabiyyi sallallahu alayhi wa sallam wa tamassuki biha. Mùsùlùmí ò lè jẹ́ mùsùlùmí ọ̀n ti gbà tó bá jẹ́ kí ni o, tó bá ń lo sunna nàbì. Bóòlù ẹ ti sí ìlà fi máa sọ fún wa pé ń bẹ́nu sunna, sunnatun wájíbá wa sunnatun mustahabba, sunna tó jọ́ràn yẹn àti sunna tá a fẹ́, méjèèjì náà là á máa ṣe lónìí wọn gbà tó bá ti já sọ́dọ̀ ànábì ló ti wá. Só látara eléyìí, inú ńlá burú tí ń bẹ́ ń bi ìròrí pé ẹ fi kálukú lẹ̀ kí kálukú máa ṣe ń tó fẹ́, ẹ jẹ́ kálukú máa sọ tó bá rí inú ẹ̀sìn yìí, ẹ má taka àwọn bídíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni, ẹ má wọnú against wọn. Ìmá dákẹ́ lórí àwọn bídíà láburú bíi mẹ́rin sí márùn-ún sí bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òní ń bẹ lára rẹ̀. A sì wà lórí ẹlẹ́kejì, ẹja dúró sí ilé ní insha Allah. Gẹ́gẹ́ bí àsìkò ìta gbọ́ iná Ọlọ́run jẹ́ wúlò fún wa, ẹ kó sí wa láǹfààní fi dunya wal akhirah àti tí tó gbọ́ àtàwátà sọ́ni kó mọ́ jẹ́ balẹ̀jọ́ láburú fún wa. Sallallahu wa sallama la nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.